Hey, Ọlọ́run ń ṣe bẹbẹ bíi tàtijọ́, àwa la ò sin bàbá bíi tàtijọ́. Ọlọ́run ń ṣe bẹbẹ bíi tàtijọ́ o, àwa la ò sin bàbá bíi tàtijọ́. Ó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn mi. Ah! Ẹ kú etí gbọ́, etí tẹ fi ń gbọ́ wa ò ní di o. Ẹ túbọ̀ máa gbọ́ sí títí láéláé. A máa mú tuntun, àwa la máa wá, ẹ̀yin la máa bá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n ní olórí o. Olórí ọmọ ìgbéra yẹn. Olórí Mariam, ọmọ ìgbéra tí bá ti sọ, láti yé yín, láti yé yín jù. Wọ́n lóhùn ni o. Pé, ṣé ẹ mọ̀ pé mo ní kábíyèsí. Wọ́n ní kábíyèsí tí ń le tipẹ́, ó lóhùn ò lọ. Kábíyèsí ní máa lọ o, mi ò ní business pẹ̀lú ẹ o. Máa lọ o. Kò sí nǹkan tí ń fẹ́ fi ẹ́ ṣe o. Òṣùwọ̀n ẹ ti kún àkúnwọ́ sílẹ̀ o. Láàfin yìí, ó ti tẹ́. Láàfin yìí, ó ti tẹ́. Wọ́n ní ijó, ijó. Kábíyèsí àti olórí Mary, olórí Naomi. Wọ́n máa ń jó. Kí ló ìtumọ̀ ijó yìí? Ijó yìí wá pọ̀. Ṣé kìí ṣe pé kábíyèsí, kí ni ẹwà ijó yín? Kí ni adùn ijó yín? Ló bá ní, à, ẹ tí gbọ́. Wọ́n ní spiritual cane, ẹgba, ẹgba spiritual, ẹgba tó ń fojú rí. Ah, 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 ah. Wọ́n ní ẹgba tó ń fojú rí. Lọ́ mú sí Naomi lára látòru o. Wọ́n nà, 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 wọ́n fẹ́ nà pa. Wọ́n ní ariwo yẹn ò jẹ́ kí wọ́n gbádùn. Ariwo Mariam ò jẹ́ kí wọ́n gbádùn ní compound látà àná. Wọ́n ní láàárọ̀ yìí pé ẹgba yẹn continue, ó dẹ̀ ń sá kiri gbogbo ààfin. Wọ́n ní tight àti bra nìkan ló wà ní ara Mariam wọn. Wọ́n ní bí ẹgba, wọ́n ní ó wá ń pariwo pé yèyé kinní kan ló ń fún òun lẹ́gba. Yèyé kinní kan ló ń fún òun lẹ́gba. Wọn ò dẹ̀ rí iye náà dá, wọ́n ò rí yèyé àṣẹ spiritual. Wọ́n ní, ah, Holy Ghost fire. Hey, wọ́n lóhùn ló wọ́n ná òun lẹ́gba o. Kán jọ o. Wọ́n ló sá, ó sá sá kiri, ló sá kiri. Ó dàbí pé information yẹn ti dé Ìgbìrà. Àwọn Ìgbìrà wá kọ lẹ́tà fún náà, fún wọ́n fóònù kábíyèsí pé kó tú àwọn ọmọ àwọn lẹ̀ o. Wọ́n dẹ̀ ní kó máa kó kúrò ní ká, wọ́n ní with immediate effect. Káwọn Ìgbìrà ló ní kí náà, ẹ tí kí ọmọ àwọn kúrò láàfin kíá, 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 torí àwọn ò rí àbọ̀ jáde for the past 2 years tó ti wà nílé kábíyèsí, wọn ò rí nǹkan kan tó mú jáde. Àfi ilé aláwo lénìí, ilé aláwo lọ́la. Ìwọ ò ní sinmi láti 2 years tó ti wọ bẹ̀. O ò ní sinmi, o ò ṣe, o ò gbọ́ pa, o ò gbọ́ po. Trouble, trouble, trouble. Ó ń tọwọ́ bọ iṣẹ́ ibi káàkiri. Pé òun ní, pé nǹkan tó fẹ́ rí mú jáde náà ni pé ó fẹ́ parẹ́. Òun ni wọ́n ní gbogbo ara ẹ̀ báyìí, ó rí yánmọyánmọ, ẹ̀jẹ̀, gbogbo ara ẹ̀ lé, ó lé pọ̀npọ̀n. Wọ́n ní gbogbo ara Mariam ó lé pọ̀npọ̀n o. Spiritual cane ló ń fún Mariam o. Pé Mariam ti fẹ́ kú o. Báwọn Ìgbìrà ṣe ránṣẹ́, báwọn Ìgbìrà ló ránṣẹ́ wá pé nǹkan tó jẹ́ kí kábíyèsí máa jó pẹ̀lú Naomi. Pé kí wọ́n wá mú, pé kó mú wọn kúrò, wọ́n ti wá mú. Wọ́n ní gbogbo wọn náà ti ń pack ẹrù ẹ̀ látàárọ̀ sí. Ní lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n yín pack ẹrù Naomi. Naomi kẹ̀, God will bless you. Agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́. Á rọ̀gbà yí ẹ ká Naomi, my dear. Baby wa ni, ìyàwó wa dẹ̀ ni, ọmọ wa ni. Yes. Mariam, pé wọ́n ti, pé ẹgba ti dùn gbogbo ara ẹ̀ sí. Wọ́n ní Mariam ti ń pack lọ́wọ́, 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 lọ́wọ́ báyìí. Ẹ̀mí mímọ́ ti ń dá sẹ̀ríà fún lọ́wọ́, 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 lọ́wọ́ báyìí. Holy Ghost fire ti ń fún lẹ́gba lọ́wọ́, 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 lọ́wọ́ báyìí. Àwọn ogun ọ̀run náà nà lẹ́gba. Ló bá ń sọ pé yèyé kinní kan ló ń fún òun lọ. Ẹgba àwọn, àti pé at abomination gbogbo spiritual things tó lọ ṣe ní ààfin. Gbogbo bó ṣe sọ pé, ó ní ó ti sọ pé ibi tó, Mariam, pé òun máa dúró, pé Mariam, pé òun máa wo ibi tí Mariam ti máa Bí ọmọ yẹn. Hey, bí pé òun lọlọ́run. Bí pé nígbà tó Ọlọ́run ń dá Mariam, àbí tó Ọlọ́run ń dá Naomi, ó wà níbẹ̀. Pàápàá jùlọ, bí pé nígbà tí Ọlọ́run ń ṣe ètò ẹ̀ láṣẹ pé lára Naomi, pé bóyá Mary wà níbẹ̀, kò yé mi o, kò yé wa o. Tó ń sọ̀rọ̀ bí ìpọ́nlọ, Ọlọ́run wá fi àjùlọ hàn. Mo sọ ẹ̀. Mo ní lady pé kàn fi ilẹ̀. Kábíyèsí, bí kábíyèsí ṣe dákẹ́ tó ń wòran, tó ń wòye, ó ń wo iṣẹ́ Ọlọ́run. Nǹkan tí ó fi da yín èèyàn, ẹ má máa gbèjà ara yín jà o. Kéèyàn má máa gbèjà ara ẹ̀ jà o. Wọ́n ní tí Olúwa bá ń bẹ fún wa, kò sí ẹni tó lè kọjú ìjà sí wa, àfi kó tẹ́. Ẹgbẹ̀rún èkúté ò lè mú ológbò. Òun ni ọ̀rọ̀ Mariam o. Mariam ti ṣe dójú ẹ o. Tí èèyàn bá wálé ayé, kò gbọdọ̀ máa bẹ èṣù láàyè o. Kò dẹ̀ gbọdọ̀ fi rẹ̀ ẹ́ lẹ̀ fún èṣù láti yá lò. Ah! Wọ́n láwọn gbìrà ní láti 2 years tọ́mọ wọn ti wà lọ́dọ̀ kábíyèsí, lọ́dọ̀ Ọ̀jájá pé kò rí nǹkan mú bọ̀. Kọ́ tètè bá wọn tì síta kó tó páì, kó tó kú tán. Ah! Èyí tó wá ṣe yìí máa ẹlẹ́yà máa tó o. Tó wá pé láti ìjọ yìí tí kábíyèsí sọ pé kó kọjá sí Èkó, kó kọjá. Bó ti ẹ̀ kọjá sí Èkó náà, ìgbà wo ni má kú ò ní kú? Ìgbà wo lẹ́gbàá yàn ní lọ bá? Spiritual ìgbà kì í máa ṣe pé èèyàn ni. Ọlọ́run ló ń dájọ́. Ọlọ́run ló ń dájọ́ fún rẹ̀. Ah! Bá bàbá ṣe gbọ́ náà ni. Bàbá kan gbọ́ pé ẹni ń ṣe bí màá ti ya wèrè. Ẹni ń ṣe bí màá ti rìn ìhòhò wọjà. Ó máa ti ń kà, ó máa ti ń ṣe. Ah! Ẹ̀yin èèyàn mi. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu láti ṣe ò kò sẹ́ni tó lè dá dúró. Bẹ́ẹ̀ ni, ta ló lè dá iṣẹ́ Olúwa dúró? Naomi, ẹ̀rù ẹ bà mí. Ẹ̀rù Ọlọ́run ẹ bà mí. Gbogbo wa mo fi ọlá tí ẹ tọrọ. Ìbá àná náà sọ pé kó lọ sí ṣọ́ọ̀ṣì. Wọ́n lọ bá Naomi ṣọ́ọ̀ṣì. Wọ́n lọ dì sẹ́tú wá wò bẹ́ẹ̀ mi mọ́ ṣe wá dá sẹ̀ríà fún. Léni, léni, kì í ṣọ̀la o. Léni, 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 léni. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí mímọ́. Bí ó ti wà láti kọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa ẹ ṣeun. Àṣé báyìí ló ṣe dùn tó Olúwa. O ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé o. Òkú ìjà Mariam tẹ́ ń gbé o. Bàbá mi, òkú ìjà Naomi tẹ́ ń gbé. Kí ló dé? Ó ti fẹ́, ẹ má, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Ẹ má bínú. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ Mariam yẹn ó ń jẹ wá lẹ́nu nígbà gbogbo, nígbà tó rí iṣẹ́ ibi tó ń ṣe. A ní jẹ́ kó sinmi. Ìgbà tí ẹ ti jẹ́ kó sinmi, àwa náà ò ní jẹ́ kó sinmi. Wọ́n lẹ́nu ẹni tó bá ní ìyá ẹ̀ máa sùn, òun náà ní fojú ko òun. Òun lọ̀rọ̀ Mariam yẹn. Torí ó ń yọ wá lẹ́nu, ó ń yọ ọmọ, ó ń yọ Naomi ọmọ wa lẹ́nu. Ẹ wo Ọlọ́run bó ṣe wá yọ lẹ́nu padà. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, kí ẹ bá mi subscribe, kí ẹ bá mi love ẹ, kí ẹ dẹ̀ fi ìtókù sí comment section, comment section. Ọlọ́run á dá wa sí o. A ní lùgbàdì ogun ayé o. Ogun ayé ò ní dọ́dọ̀ wa. Gbogbo ogun ayé tó bá ń bọ̀, k'Ọlọ́run Holy Ghost fire. Gbogbo ogun tó bá ń bọ̀, Holy Ghost fire. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. Bye.